إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. اللهم أصبحنا وأصبح الملك لله ولا حول ولا قوة إلا بالله. اللهم إنا نسألك خير هذا اليوم فتحه وبره ونصره وبركته وهداه، ونعوذ بك من شر هذا اليوم وشر ما فيها وشر ما بعده. آمين ثم آمين. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọpẹ́ tí a dú kọ́lọ́run kó gbà sáyé ọpẹ́. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà ọpẹ́ wa pọ̀ tí ó lóǹkà, tí wọ́n sì pé bàbá fẹ́ mọ kà á mọ kà á náà ni a lè kà á tán. Ọba tí ń ṣoore ọpẹ́ yìí fún wa, òun náà lọ́ba tí ó yẹ ká máa dúpẹ́ fún, tọ́rọ òun lọ́ba tí ń mójútó wa, tí ń dáàbò bò wá, tí ń ṣe jíjẹ, tí ń ṣe múmu, tí ń rè wá sí lóòrèkóòrè, tó ń dáàbò bò wá àti gbogbo àwọn mọ̀lẹ́bí wa, tó mú wa lọ nínú àwọn ìrìn àjò wa lẹ́nu oorun ní ìrìn àjò wa lójúfò ní, tọ́lọ́run ò ní kí aburú kan ó ṣẹlẹ̀ sí wa. Lọ́fọ̀sọ́wà bí ta gbọ́dọ̀ fi mọ́ dúpẹ́ fún Ọlọ́run. Èyí tó jẹ́ olúborí ọpẹ́, òun náà ni ọpẹ́ Islam tá ń bẹ nínú ẹ̀. Ẹ̀sìn tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, tánàbí wa Muhammad tó nífẹ̀ẹ́ sí, títí Ọlọ́run ọba ọba àlékí ọlá fi ń sọ pé wala tamutunna illa wa antum muslimun, fi ń já sí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sẹ́sìn náà, kò fẹ́ kú sẹ́sìn míì yàtọ̀ sínú Islam. Àdánwò tí máa ń lé ní kò nínú Islam, Ọlọ́run má gbé bá wa. Bá ti tọrọ ẹ̀ fún wa ní àtọrọ ẹ̀ fáwọn ọmọ, àtọrọ ẹ̀ fún gbogbo àwọn ẹbí, ṣe wá ní mùsùlùmí àti gbogbo àwọn ẹbí wa, ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ti lọ ní mùsùlùmí tí wọ́n kú lérí ẹ̀sìn tá a wà yìí, láwọn àlùfáà ní, àwọn ìmáàmù ní, àwọn tí wọ́n ń gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ní gbogbo àyíká yìí. Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá foríjì wọ́n, ṣe kún sinmi fún wọn, kó ṣe sáré wọn lábàtà àlìjẹ́nà, òjò kẹ́tìgẹ̀tà ánú tàforíjì rọ́ sínú kábọ̀rọ̀ wọn, títí fi délé àwọn òbí tí wọ́n bí àwa náà tí wọ́n ti lọ, Ọlọ́run bá foríjì wọn. Àwọn àfáà tí wọ́n kọ́ wa tí wọ́n ti lọ, títí fi dé gbogbo eré àwọn àfáà wa ní agbo Markaz àti gbogbo ibi tí àwọn àfáà wa ń bẹ lórílẹ̀ ayé tí wọ́n ti lọ, Ọlọ́run bá foríjì wọn, jálkìyámọ̀ dá fún wọn. Fi wá kan gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láwọn òbí wa àtàwa náà àtàwọn àlùfáà wa, Ọlọ́run ṣẹ́ wa kù dáadáa, ṣe ṣe wa fàlùbáríkà sí àlàáfíà ara, òun náà làgbà orí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣe ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, arzikí wa Ọlọ́run jẹ́ ó pọ̀, ìdùnnú wa Ọlọ́run jẹ́ ó pọ̀, àlámọ̀rí wa Ọlọ́run jẹ́ ó dáa, gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ nù gbésí ayé wa Ọlọ́run kò lè jìnnà sí wa. Àwa tọrọ fún bàbá wa tí Ọlọ́run fi àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ dáadáa tí Ọlọ́run fi gbẹ̀yìn bàbá wa náà, tọ́lọ́run fi ṣe déédéé ojúlé iṣẹ́ tí a ń bẹnú ẹ̀ yìí, òun náà ni àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe. Àfi déédéé àkókò yìí àfi tọrọ fún wọn àti gbogbo àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n kú lérí la ilaha illallah. Ládẹ́ yìí táwọn ọmọ wọn ń ṣe yìí, Ọlọ́run bá wa ṣe é ní ẹ̀san tiwọn náà tí wọ́n ó máa jẹ orí rẹ̀ lálùkìyàmọ̀ tí wọ́n ń bẹ. Àṣìṣe wọn, àmọ̀ṣe wọn, Ọlọ́run má ṣe bá wa foríjì wọn. Gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa foríjì àwọn náà. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ti lọ, títí fi wá kan ọ̀kan náà àwọn ọmọ wọn tó lọ lẹ́nujọ́ mẹ́ta yìí, Ọlọ́run dákun má ṣe bá wa yáfi ẹ̀, kó foríjì yìí, kó ṣe kún sinmi fún gbogbo ohun tó fi lẹ̀. Ọlọ́run dákun má bà kan jẹ́ ń bẹ̀. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Gbogbo àwọn ọmọ náà tí wọ́n wá ronú jinlẹ̀, tí wọ́n dárò eléyìí lẹ̀, Ọlọ́run o, wọ́n ń fi eléyìí fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni o. Ìwọ náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ pé gbogbo ẹni tí bá ti ń ràn ẹ́ lọ́wọ́, tí ń ránṣẹ́ rẹ lọ́wọ́, tí ń mú àtìlẹ́yìn bẹ́sìn rẹ, ìwọ náà mọ mátìlẹ́yìn bá Ọlọ́run, bá mátìlẹ́yìn bá wọn, iṣẹ́ ìṣe wọn Ọlọ́run fàlùbáríkà sí. A lè máa dárúkọ wọn, wọ́n pọ̀, látòrí ẹni tó ti bẹ̀rẹ̀ fi dérí ẹni tí ó kéré láàrin wọn, látòrí àgbà fi dérí ẹni tó kéré láàrin wọn.
Àmọ́ ní àdáyanrí àwọn bọ́dà wa Abdulrazak, Ọlọ́run ò wọ́n ṣe ìbá wà pẹ̀lú wọn, bá dúró tì wọ́n. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Àwọn bọ́dà wa Musa, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìmọ̀ bẹ pẹ̀lú wọn, bá wa dúró tì wọ́n. Bọ́dà wa Yakub, títí fi kárí gbogbo wọn, Abdul Fatai ní fi kárí gbogbo wọn, Ọlọ́run bá dúró tì wọ́n. Ìṣọ́ Ọlọ́run, àbò Ọlọ́run, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá ní mú bá wọn. Àìsàn àmódi, àrùn àárẹ̀, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá lè jìnnà sí wọn. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ilé, àkíyín gbogbo àyè tẹ́ ń fi ilẹ̀ tẹ́ fi ń gbọ́ tọ́lọ́run. Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìmọ̀ bá dúró tì yín. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ tá a wà yìí, àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá máa mú bá wọn. Ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé. Naam, àwa ṣàdúrà fún àwọn mùsùlùmí wa, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, àṣàdúrà fún wọn. Bàbá ń wá lásìkò tá à ń wá, àwọn ni wọ́n ń bẹ nídìí ètò rẹ̀. Gbogbo àwọn tá a wá ń sọ níbí, àwọn ni wọ́n ń ṣètò ẹ̀ lé wa lọ́wọ́. Ọlọ́run mọ́ṣẹ́ bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run bá wa gbà wọ́n láyè, ṣẹ̀kún àláfíà wọn, ọlá títóbi ànábì ní ọ̀dọ̀ Ọlọ́run. Èyí tá a wá bá wa lónìí, tá a wá sọ fúnra wa lónìí, òun náà ni láti wá bára wa sọ̀rọ̀ lórí mọ̀ọ́dún tí a ní, òun náà ni almasihu ala al-khuffaini wal amaim wal jabira, hukmuhu wa shurutuhu wa kayfiyatuhu wa mubtilatuhu. Ntí nta ní tá wá sọ lónìí, òun náà ni à ń pè nǹkankan nítorí Islam tá ń bẹ́nu ẹ̀ yìí, ó ṣe ìgbàyè tó pọ̀ fáwa mùsùlùmí, ó ṣe ìgbàyè fún wa. Lára ìgbàyè tó ṣe fún wa, òun náà ni pé a máa ń ṣàlùwàlá. Ẹ̀rí bàbá ń ṣàlùwàlá, àsìkò kan bá wá wá tá a láǹfààní àti lè ṣàlùwàlá, Ìsìláàmù ó gbà wá láyè pé ká ṣe tayamum, ká ṣe taimam, àlùwàlá oníyèpẹ̀. Bẹ́ẹ̀ ni bí a bá tó wá wọ àwọn nǹkan kan tá ń pè ní kófù, àbí òun là ń pè ní bàtà aláwọ̀, àbí lóde òní ká pè ní bọ̀sẹ̀ àti láwàní, tàbí ẹnìkan ó ṣèṣe tó wá já sí pé ó ṣẹlẹ́sẹ̀, àbí ó ní ọgbẹ́ lójú ọsẹ̀, àbí ká tẹ̀ sọ wípé apá náà ni ló ti lọ́gbẹ́, wọ́n wá mọ̀ níbi wọ́n wá mọ apá ẹ̀, àbí wọ́n mọ ẹsẹ̀ rẹ̀, ó sì fẹ́ ṣàlùwàlá. Báwo ni ó ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ìsìláàmù ó ṣe fúfúyẹ́ fún wa níbẹ̀, ló fi já sí wípé èrí ẹ̀ la wá láti wá sọ̀rọ̀ lónìí. Ìdájọ́ wo ló mú nínú tírà, nínú Alukurani àti súnà Ànábì wa Muhammad? Òun ni àkọ́kọ́, nítorí pé masuwala lòfẹ́yìn yìí, ká fọwọ́ pa bàtà aláwọ̀ nígbà tá a bá wọ̀, tàbí nígbà tá a bá wé láwàní, àbí nígbà tá a bá gba plat tá a fẹ́ wá ṣàlùwàlá, ká fi ọwọ́ ká fi pa. Islam ó ṣe é lẹ́tọ̀ọ́ fún wa. Islam ó ṣe é lẹ́tọ̀ọ́ fún wa. Lára ibi tó ti ṣe é lẹ́tọ̀ọ́ nínú Quran àti Sunna Nabi, àkọ́kọ́ àmú nínú Al-Quran, òun náà níbi tí ìdájọ́ àgbà tó ti ń jáde, àgbà adájọ́ kó tó wá dénú Sunna Nabi. Òun náà níbi tí Ọlọ́run ọba àlékiọlá tí ó ti ń sọ fún wa nígbà tọ́lọ́run ọba ń pàṣẹ àlùalá fún Ànábì wa Muhammad. A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní yá ayyuhal ladhina amanu, mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, iza kumtum ila salat, tẹ́ bá dìde tẹ́ fẹ́ lọ kírun, kó tó di pé ẹ kírun, ẹ ṣáà ṣe nǹkan kan náà. Ọlọ́run ọba wa ń pàṣẹ àlùalá, ó ní bẹ́ẹ̀ bá dìde tẹ́ fẹ́ lọ kírun, fa agisilu wujuhakum, Ẹ fọ ojú yín, ẹ fomi, ẹ fi fọ ojú. Àyà yìí, àwọn ọ̀rọ̀ ìyàn àlùalá náà ní àyà ní ó kà fún wa. Ẹ fọ omi, ẹ fi fọ ojú. Wa aydiyakum, bẹ́ẹ̀ náà ni ẹ fi omi, ẹ fi fọ ọwọ́ yín látòkè ọwọ́ títí fi dé ìgúnpá yín, ẹ fomi fọ̀. Wamsahu biru'usikum, ẹ fomi fi pa ẹ fi pa orí yín níbi tó rí ti bẹ̀rẹ̀ dé pàkọ́, ẹ dá padà. Wa arjulikum ilal ka'bayni, bẹ́ẹ̀ náà ni kẹ́ fomi ẹ fi pa ẹsẹ̀ yín, ẹ fi fọ ẹsẹ̀ yín láti ẹnu ẹsẹ̀ títí fi dé kókósẹ̀, ẹ fomi fọ̀. Ibi tí mo fẹ́ lò níbi tó já sí pé bẹ́ẹ̀ ni lọ́lọ́run ọba ti pàṣẹ ló ti ṣe ìfomipa bàtà aláwọ̀ àbí bọ̀sẹ̀ tá a bá wọ̀ sẹ́sẹ̀, ìfomipa, ibi tọ́lọ́run ọba ti ṣe lẹ́tọ̀ọ́ ibẹ̀ nù ni. Òun náà ni wamsahu biru'usikum, ibẹ̀ ni náà lọ̀rọ̀ ti kan láwàní, ibẹ̀ lọ̀rọ̀ ti kan bàtà aláwọ̀, ibẹ̀ lọ̀rọ̀ ti kan láwàní, ibẹ̀ lọ̀rọ̀ ti kan bọ̀sẹ̀, ibẹ̀ náà lọ̀rọ̀ ti kan àṣẹ plat àbí a ní ọgbẹ́ lọ́wọ́ àbí a fi ọwọ́ èèyàn rọ lọ́wọ́ lọ́wọ́ á dibi pé a gbọ́dọ̀ fi band, a gbọ́dọ̀ fi wé, ibẹ̀ ni náà lọ̀rọ̀ ti kan gbogbo wọn. Ẹ̀rí nítorí pé súnà òun ló jẹ́ àmọ̀ wípé lọ́kankan bẹ́ẹ̀ ni nǹkan méjì lọ́lọ́run ọba ń sọ ńbẹ̀. Òun náà ni Ọlọ́run ọba ń sọ fífọ̀, ń sọ pípa, ń sọ fífọ̀. Ìgbà wo ni ó máa wá ní a máa fọwọ́ pa, ìgbà wo ni ó wá ní a máa fọwọ́ fọ̀? Méjèèjì ni súnà òun ló wá yànnà náà fún wa, ló fi já sí pé ìyàkúnnù lọ́gásílù ìzákánát rìjìláàní makṣufataini, a máa fọ̀, yóò máa túmọ̀ fífọ̀ nígbà tó bá já sí pé ẹsẹ̀ méjèèjì ń bẹ lójúfò, àfibọ̀sẹ̀ sí, ń bẹ lójúfò, wàhálà kan ò bẹ́sẹ̀ náà débi pé ó gba plat. Àwa fẹ́ ṣàlùwàlá, tá a bá débẹ̀ ni dandan ni a fomi, a fi fọ̀, a fomi fọ̀, nítorí pé kò sí nǹkan tí a fi wé, bẹ́ẹ̀ sì ni a wọ bọ̀sẹ̀ sí. Bẹ́ẹ̀ ni yọ́ a máa fọwọ́ pa, tí yóò máa jẹ́ fífọwọ́ pa nígbà tó bá já sí pé ẹsẹ̀ méjèèjì a wọ bàtà aláwọ̀ sí, àbá a wọ bọ̀sẹ̀ sí, àbí a ṣèṣe lẹ́sẹ̀ nì tó wá já sí pé a ti wá fi plat a fi sí nílé dòtó. Nígbà ni yóò máa wá ní almasihu ní ká fọwọ́ pa, yóò máa wá ní ká fọ̀, ká fọ ẹsẹ̀ wa níbi tí ní láti ẹnu ẹsẹ̀ títí fi dé kókósẹ̀ nígbà tó bá já sí pé nǹkan kan ò sí lára ẹsẹ̀ náà. Ló fi já sí pé ní ọjọ́ kan Ànábì wa Muhammad ń bẹ pẹ̀lú àwọn sàhábà, táwọn sàhábẹ́ẹ̀nì tí wọ́n ń ṣàlùwàlá, wọn wọ nǹkan kan sẹ́sẹ̀, kò sí bàtà aláwọ̀ lẹ́sẹ̀ wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n wọ bọ̀sẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣèṣe lẹ́sẹ̀, kó wá já sí pé wọ́n wọ plat àbí wọ́n fi band wọ́n fi wí ẹsẹ̀, wọ́n ṣèṣe. Wọ́n wá ń ṣàlùwàlá títí débi pé ìgbà wọn dé ẹsẹ̀, sàábẹ́ẹ̀nì wá ń fi ọwọ́, nígbà ó ti gbọ́ wamsahu biru'usikum wa arjulikum ilal ka'bayn, ìgbà tó ti gbọ́ àyà ni òun rí pé ká fọwọ́ pa á, ló wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa ẹsẹ̀. Ànábì wá ń kígbe pẹ̀lú ohùn bí àlá sọ́ọ̀tì yìí lànábì fi ń kígbe pé wailun lil a'qabi minan nar, pé ha gbogbo ẹni tí ń fọwọ́ pa ẹsẹ̀ tó sì já sí pé kò wọ bàtà aláwọ̀, bẹ́ẹ̀ sì ni kò wọ bọ̀sẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ní plateau sí lẹ́sẹ̀ rẹ̀ àbí kò di band mọ́ ẹsẹ̀ tí wọ́n ń fọwọ́ pa lọ́gangan ibi tó ti yẹ kó fọ́, irú eléyìí ibi tí ó sọ̀kalẹ̀ sí níjọ́ gbèndé alikiyama, òun náà ni kòtò kan tá à ń pè ní wailu wádín fi Jahannam, òun náà ni kòtò ní ti ń bẹnu jahannama, ibẹ̀ lélẹ́ẹ̀nì yóò fàbọ̀ sí, nítorí pé nǹkan ní lọ́gbọ́dọ̀ mọ́ bẹ lẹ́sẹ̀ rẹ̀ lọ́gbọ́dọ̀ wọ̀ kó tó di pé yóò fọwọ́ pa. Ẹ̀rí nìní àkọ́kọ́ ẹ̀rí nínú súnà nínú Quran tí a rí tó fi já sí pé ẹ̀tọ́ ni láti pé Ìsìláàmù ṣe lẹ́tọ̀ fún wa pé a lè fọwọ́ fi pa bàtà aláwọ̀ àbí bọ̀sẹ̀ ẹ̀hẹ́n àbí plat tí bá ń bẹ ní àyè ibi tí a ti fẹ́ ṣàlùwàlá, a lè fọwọ́ pa. Ẹ̀rí nínú súnà òun náà ni pé ọ̀kan náà àwọn sàhábà, thabata fi sahihaini an Jariri, sàábẹ̀ yìí òun là ń pè ní Jarir, annahu bala, ọ̀tọ̀, thumma tawadda'a, lẹ́yìn ìgbà tó tọ̀bù ṣe, ó wá ṣàlùwàlá, wà masaha ala khuffayhi, nígbà tó ṣàlùwàlá bù ṣe, tó fọ, ó fọwọ́ fọ gbogbo ẹ̀, ó wá débi tí ó ti ibi tó wọ bàtà aláwọ̀, ó wá fi ọwọ́ ó fi pa bàtà aláwọ̀ tó wọ̀ ni, ó fọwọ́ fi pa, ó fi pa lẹ́yìn ìgbà tó fomi sí bùṣe, tó da omi nì tó gbọ̀n báyìí, ó wá fọwọ́ ó fi pa. Lẹ́yìn ìgbà tó ṣe bẹ́ẹ̀ ni àwọn sàábé tí ń rí fakílà làwú, wọ́n sọ fún pé tàfàálù hákàdá, à èwo lèyí tó ń ṣe yìí, bó ti ń ṣàlùwàlá yìí, báwo ló ti ń ṣe é nì? Kọ́lá naam, bí mo ti ń ṣe bẹ́ẹ̀ náà ni. Kí ló fa sọ́wọ́ àbí tí mo fi ń ṣe bẹ́ẹ̀? Òun náà ni wípé èmi mo rí Ànábì wa Muhammad ó ṣe irú ohun tí mò ń ṣe yìí, tó yá sí pé ànábì wọ bàtà aláwọ̀. Lẹ́yìn ìgbà tó ànábì wọ bàtà aláwọ̀ nì, tó ṣàlọ́ alábùṣe, tó débi ẹsẹ̀ nì, ànábì náà bí mo ti ń fọwọ́ pa yìí, bẹ́ẹ̀ lòun náà fọwọ́ pa, bẹ́ẹ̀ lòun náà fọwọ́ pa, nítorí pé ẹ̀sìn ò le. Bẹ́ẹ̀ bá rí àwọn ẹlòmíì tí wọ́n ń sọ wípé náà kò sí ẹ̀rí, ẹ̀rí ò sí, kò sí ìdájọ́ kan tó mú ká fi ọwọ́ fi pa bàtà aláwọ̀ àbí bọ̀sẹ̀ nínú Alukurani, ẹ sọ fún wọn pé irọ́ ni wọ́n pa, bó ti rí òun nù ní. Ẹlẹ́kejì, lẹ́yìn ìgbà tí a ti mú ìdájọ́ nì, ta ti mú ìdájọ́ wá, ẹni tó kàn òun náà ni ìfọwọ́pa bàtà tàbí bọ̀sẹ̀ tàbí àwọn nǹkan míì tí mo kà lẹ́ẹ̀kan ni, ó gbọ́dọ̀ ní òfin, ṣurutul masihi, òfin wo ló mú ló di májẹ̀mú wo ló di ká fi ọwọ́ pa bàtà aláwọ̀ tàbí bọ̀sẹ̀, ká fọwọ́ pa, májẹ̀mú wo ló di mọ́lẹ̀. Àkọ́kọ́ májẹ̀mú òun náà ni wípé an yalbasahuma ala taharatin kamila, òun náà ni pé ẹni tí ó fẹ́ tẹ̀lé ìmọ̀ fi ọwọ́ pa bọ̀sẹ̀ àbí bàtà aláwọ̀ nígbà tó bá ṣàlùwàlá, ó gbọ́dọ̀ já sí wípé bọ̀sẹ̀ nì tàbí bàtà nì ó wọ̀ ọ́ lórí ìmọ́tótó. Àkọ́kọ́ nù ni já sí wípé ó ti kọ́kọ́ ṣe ìmọ́tótó, ó ti ṣe àlùwàlá lákọ̀ọ́kọ́, bóyá ó wẹ̀bùṣe, ìgbà tó wẹ̀bùṣe nì ó wá ṣàlùwàlá, lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá bùṣe nì ó wá wọ bọ̀sẹ̀ rẹ̀ nì méjèèjì, ó wọ̀ sírí àlùwàlá tó ṣe. Lẹ́yìn ìgbà tó ti wá wọ̀ ọ́ nì, ó wá tọ̀ tàbí ó yàgbẹ́, ló wá já sí pé ó wá tún gbọ́dọ̀ tún àlùwàlá ṣe. Lẹ́yìn ìgbà nì ló wá já sí pé ó fi tó bá ń ṣàlùwàlá, tó ń ṣe àlùwàlá ẹ̀, bọ̀sẹ̀ rẹ tó ti wọ̀ lẹ́yìn ìgbà tó ti ṣàlùwàlá àkọ́kọ́ nì, tálùwàlá ni wá títọ́ wá já àlùwàlá nì, àbí bọ̀sẹ̀ rẹ tó ti wọ̀ lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá àkọ́kọ́, àbí láwàní rẹ tó ti wé, tó sì já sí pé láwàní kan ni tó ṣe wípé ó wé, láwàní oríṣiríṣi là ń wé, láwàní kan bẹ tó já sí pé téèyàn bá wé, kéèyàn olóhùn fẹ́ ṣàlùwàlá kó tún wé, kó tu àti tún wé padà, ìnira ni fún. Kì í ṣe àwọn láwàní péńpéńpé kan tá à ń dé tá à ń lò lóde òní. Ẹ̀rí ó gbọ́dọ̀ wọ àwọn nǹkan ní lórí ìmọ́tótó, ó ṣe ìmọ́tótó, ó ti parí àlùwàlá ló fi wọ̀. Bọ́ bá ti wá parí àlùwàlá ní tó wọ̀, tálùwàlá ní wá já, tó yá sí pé jíjá tó já ní àwọn ẹ̀gbin kéékèèké òun ló já àlùwàlá ẹ̀. Lẹ́yìn wá àgbà ni ó wá fẹ́ tún àlùwàlá ṣe. Ìgbà ni bọ́ bá ṣàlùwàlá tí débi ó fẹ́ fọwọ́ pa orí, láwàní ń bẹ lórí ẹ̀, ó fọwọ́ pa pẹ̀lú láwàní náà pọ̀, torí pé o ti fọwọ́ pa erí lásán tẹ́lẹ̀ kó tó di pé òwe láwàní. Ó fẹ́ fọwọ́ pa ẹsẹ̀, bàtà aláwọ̀ ń bẹ lẹ́sẹ̀ rẹ, lópin ìgbà tó já sí pé àlùwàlá àkọ́kọ́ tó ṣe tẹ́lẹ̀ kó tó wọ̀, o ti fọ ẹsẹ̀, ó wá fọwọ́ pa. Àkọ́kọ́ májẹ̀mú ni nì. Ẹlẹ́kejì òun náà ni wípé bàtà aláwọ̀ tó fẹ́ wọ̀ tàbí bọ̀sẹ̀ tó fẹ́ wọ̀, ó gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ bo mahalul fardi, àwọn ibi tó jẹ́ ọ̀rọ̀ yẹn Nínú ibi tí ó fẹ́ fọ̀ ẹsẹ̀, tó fẹ́ fi tó wọ bọ̀sẹ̀ sí, tó fẹ́ fọwọ́ pa, àwọn ibi tó jẹ́ ọ̀rọ̀ yàn lára ẹsẹ̀ tí èèyàn ò gbọ́dọ̀ mọ́ fọ̀ nígbà tó o bá fẹ́ ṣàlùwàlá, bàtà tó wọ̀ ni àbí bọ̀sẹ̀ tó wọ̀ ni, bàtà aláwọ̀ tó wọ̀ ni àbí bọ̀sẹ̀ tó wọ̀ ni, ó gbọ́dọ̀ kúfúrí gbogbo ẹ̀, yóò bò ó láti ẹnu ẹsẹ̀ títí fi dé kókósẹ̀ báyìí, ó rí i pé ó bò ó. Ẹ̀rí. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà ni wípé ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan tó já sí wípé àbí bọ̀sẹ̀ kan tó já sí wípé wíwọ̀ rẹ̀ yóò rọrùn, ìrìn nínú ẹ̀ yóò rọrùn, tí í ṣe bàtà tó já sí pé ó wọ̀ àti mọ̀ wá rìn nínú ẹ̀ wá mú nira dání fún ẹ tó ń bọ̀ lẹ́mẹ̀ẹ́wá. Kò gbọ́dọ̀ jẹ́ bàtà bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan tó já sí pé yóò mú ìrọ̀rùn wá fún ẹ, débi pé bọ́ bá wọ̀ ọ́ látàárọ̀ ṣúlẹ̀, o lè máa rìn lọ kó máa rìn bọ̀ tí kò ní mú nira dání. Sorry. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà ni wípé an yakuna mubahaini fala yasihu al-masihu ala al-maksub. Ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan tí ó já sí pé bàtà tó lẹ́tọ̀ọ́, bàtà tó lẹ́tọ̀ọ́ tó já sí pé kìí ṣe bàtà haram, kìí ṣe bàtà kan tó já sí pé bóyá ó jí bàtà aláwọ̀ ó jí lọ́dọ̀ ẹnìkan ni, àbí bàtà tó já sí pé owó tó fi rà gan owó haram ni. Ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan tó já sí pé bàtà tó lálàáfíà, tó já sí pé ó dáa, ó lálàáfíà, ó jí, ó yẹ ọ. Kò sì gbọ́dọ̀ wá jẹ́ bàtà kan tó já sí pé aṣọ aláàrí náà la fi hun bàtà nì, nítorí pé aṣọ aláàrí aṣẹ́lẹ̀ ìwọ̀ fọkùnrin pé kò gbọ́dọ̀ wọ̀. Ẹ̀rí. Òun náà ẹlẹ́kàrún, an yakuna tahiraini àìná, ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan tó já sí wípé bàtà tó mọ́, ẹni tó wá jẹ́ bàtà aláwọ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ bàtà aláwọ̀ tó mọ́ tí kò ní dọ̀tí kan lára, ẹ̀gbin kan ò sí lára ẹ̀. Tó bá jẹ́ bọ̀sẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ bọ̀sẹ̀ tó mọ́ tí kò sí dọ̀tí kan lára ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́fà, an yakuna sọ̀fíkọ́ìnì, ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan, ó gbọ́dọ̀ jẹ́ bàtà kan, bàtà aláwọ̀ kan àbí bọ̀sẹ̀ kan tó já sí pé ó kí, tí í ṣe bọ̀sẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tó já sí pé bá a bá dúró tá à ń wò ẹ́ báyìí, a máa rí ó sì wọ́ bọ̀sẹ̀, látara bọ̀sẹ̀ nì a máa rí ti ń bẹ lábẹ́ gbogbo ẹran ara rẹ, ẹran ẹsẹ̀ rẹ nì, gbogbo ẹ̀ la máa rí ránṣẹ́. Kò gbọ́dọ̀ jẹ́rú bàtà bẹ́ẹ̀. Ẹ̀rí. Yóò sì jẹ́ bàtà kan tó já sí pé a gbọ́dọ̀ rí àṣírí ẹsẹ̀ rẹ látara ẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí. Gbogbo àwọn májẹ̀mú nì tí ń jẹ́ ṣùrútù nì, ó gbọ́dọ̀ mójútó. Oúnjẹ mẹ́fà ó gbọ́dọ̀ mójútó. Tó o bá mójútó, tá a rí gbogbo àwọn májẹ̀mú nì mẹ́fẹ̀ẹ̀fà nì lára bàtà aláwọ̀ àbí bọ̀sẹ̀ tó o fẹ́ wọ̀ àbí láwàní tó o fẹ́ wé, tá a bá rí gbogbo àwọn májẹ̀mú nì nígbà nì láwàní nì, ó dẹ̀tọ́ fún ẹ láti wé. Á dẹnu dúró díẹ̀, bàbá tá a bá ṣe bùṣe, á máa tẹ̀síwájú. Ọlọ́run ọba mọ́ṣẹ́ ìmú àtìlẹ́yìn rẹ̀ bá wa. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí, a tún kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ránṣẹ́. Ibi tí a ti lọ lẹ́ẹ̀kan, òun náà ni àwọn májẹ̀mú tí ó de ká fi ọwọ́ pa bọ̀sẹ̀, ká fọwọ́ pa májẹ̀mú tó dé mọ́lẹ̀, òun la ti lọ lẹ́ẹ̀kan. Nísìn, ibi tí a wá ń lọ nísìn, òun ni báwo la ti ń fi ọwọ́ pa bọ̀sẹ̀, báwo la ti ń fọwọ́ pa. Bàbá fẹ́ fọwọ́ pa bọ̀sẹ̀, Ọ̀rọ̀ ọ̀yàn òun náà ni pé ká fi omi sọ́wọ́. Bàbá fẹ́ fọwọ́ pa bọ̀sẹ̀, á gba omi sí ọwọ́. Bàbá wa gba omi sọ́wọ́, á da omi ní, á dà á wá fi ọwọ́ wa, á fi lé òkè bọ̀sẹ̀ tí a fẹ́ pa nì, á fọwọ́ pa á láti ibi tí ìka ẹsẹ̀ nì tó ti bẹ̀rẹ̀, á tọwọ́ bọnú àwọn ìka náà, á fọwọ́ sí, á fọwọ́ pa á lẹ́gbẹ̀gbẹ́ títí fi dé kókósẹ̀. Bẹ́ẹ̀ náà la fọwọ́ pa títí fi dé kókósẹ̀ wa. Bàbá wa ti wá fọwọ́ pa bùṣe, ó tán náà nù ní, á fọwọ́ pa kò níye pé iye báyìí àbí gbà báyìí là máa fọwọ́ pa. Á fọwọ́ pa, àì fọwọ́ pa ẹsẹ̀, àmọ́ kò sí láì fi níbi pé ká fọwọ́ pa ẹsẹ̀ nì, ká fọwọ́ pa àtẹ́lẹsẹ̀ bọ̀sẹ̀ wa nì, kò sí láì fi. A lè rẹ́ lòmíì kó fọwọ́ pa orí bọ̀sẹ̀ rẹ̀ kó sì tún fọwọ́ pa abẹ́ rẹ̀, kò sí láì fi mẹ́. Ká má sọ pé ẹni tó fọwọ́ pa orí bọ̀sẹ̀ tó tún fọwọ́ pa bẹ́ẹ̀ bọ̀sẹ̀ pé bóyá kò ṣe é dáadáa, àbí ká wá rẹ́ nìkan tó já sí pé ìgbà ó fẹ́ fọwọ́ pa orí bọ̀sẹ̀ rẹ̀ nìkan òun ló fọwọ́ pa, kò sí láì fi mẹ́. Ẹ̀rì kò sí láì fi níbi méjèèjì ni. Bàbá wa dọ́dọ̀ plat tí a fi sọ́wọ́, nítorí pé òun tiẹ̀ ó yàtọ̀ sí májẹ̀mú tiẹ̀, ó yàtọ̀ sí májẹ̀mú bàtà aláwọ̀ àbí bọ̀sẹ̀, ó yàtọ̀ sí òun ni. Làbúdà anya umma jẹ̀mí aljẹ̀bíra, túláàsì ni kó já sí pé ọwọ́ ta bá ti fẹ́ pa òun, a gbọ́dọ̀ fọwọ́ pa gbogbo ẹ̀, a fọwọ́ pa gbogbo ibi tóun bá wà. Lápèjúwe, a ṣe plat sọ́wọ́, wọ́n ṣe é títí dé ìgúnpá báyìí, a fọwọ́ pa gbogbo rẹ̀ níwájú lẹ́yìn, a fọwọ́ pa ẹ̀rí. Nítorí òun a gbọ́dọ̀ fọwọ́ pa òkè rẹ̀ lásán ká sì filẹ̀, a fọwọ́ pa gbogbo ẹ̀ ni. Ó yàtọ̀ sí ti bàtà aláwọ̀ tó já sí pé orí rẹ̀ nìkan náà ni súnà ní ká pa. Bàbá rẹ̀ ni tó pa bẹ́ẹ̀, kò sí láì fi ń bẹ̀, torí pé ìyàtọ̀ ń bẹ lára wíwọ̀ tiẹ̀ yàtọ̀ sí ti bàtà aláwọ̀. Ìyàtọ̀ tó ń bẹ lára ẹ̀ àkọ́kọ́ òun náà ni wípé a fọwọ́ pa bàtà aláwọ̀ nígbà tó bá já sí pé ẹ̀gbin ta ní, yàní ẹ̀gbin ta dá ta fi tún àlọ́ àlá ṣe, ìtọ̀ látọ̀ la fi tún àlọ́ àlá ṣe, ìgbà ni a fọwọ́ pa. Àmọ́ tó bá jẹ́ jánábà ni a ní fọwọ́ pa òun. Ẹ wá wo ẹni tó wọ tí wọ́n tí ó ṣẹ́ lọ́wọ́ àbó ṣẹ́ lẹ́sẹ̀ tó lo tí wọ́n mọ plat fún òun nísìn, tiẹ̀ yàtọ̀, nítorí pé òun àti ẹ̀gbin kékeré àti ẹ̀gbin ńlá kìíní ní ń bẹ lára tiẹ̀ ni. Àkọ́kọ́ nu ni. Àti pé bá a ṣe sọ nípìnlẹ̀ nínú àwọn nǹkan tó já sí pé tó jẹ́ májẹ̀mú tó gbé ká fọwọ́ pa bàtà aláwọ̀ tó gbèrò wípé ìmọ́tótó, ẹ rí pé òun ìmọ́tótó a lè ṣe lọ́rọ̀ yàn fóun, torí pé ẹni tó fẹ́ gba plat lápèjúwe nísìn kò mọ̀ pé òun fẹ́ gbà tí ó fi wá lọ ṣàlùwàlá kó tó di pé wọ́n fẹ́ ṣe plat fún. Bóyá ń lọ lójú ọ̀nà ló ṣàṣìdán ni wọ́n gbé gẹ̀ẹ́gẹ́ inú nira ni wọ́n gbé lọ, wọ́n lọ mọ́. Nígbà ní ìṣòro tiẹ̀ ó ti yàtọ̀ sí tẹni tọ̀hún, ló fi já sí pé ó gbọ́dọ̀ fi ọwọ́ fi ó gbọ́dọ̀ fọwọ́ pa gbogbo ẹ̀ pátá. Ẹlẹ́kejì, annal masa alalofeini muakkot, ká fọwọ́ pa bàtà aláwọ̀ àbí jáwọ́rab àbí bọ̀sẹ̀, ká fọwọ́ pa nǹkan kan ni tó ní àkókò. Òun náà ni leilun yawmun wa layl, òun náà ni alẹ́ àti ọ̀sán àti alẹ́ fún almukim. Bẹ́ẹ̀ sì ni thalathata ayyam Bí layalihinna lil mukim, ẹni tí ń bẹ ńlé ìjọ 3 lòun fẹ́ ṣe. Ó rí wípé ẹni tó já sí pé òun plat ní ń bẹ lọ́wọ́ tiẹ̀, òun tiẹ̀ yẹn kò ní ọjọ́. Ó dìgbà tí n ti ń ṣe é nì tó bá lálàáfíà, tí wọ́n bá fọ kó ń bẹ̀, ìgbà ni lòun ọ̀tún kò ní fọwọ́ pa mọ́. Ṣe pé ó yàtọ̀ ló fi já sí pé ìdí nìyí tó fi já sí pé òun tiẹ̀ gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ máa fọwọ́ pa. Ẹlẹ́kẹta òun ni wípé annal masa ala al-khuffaini yakunu ala zahiril khuf baynama al-masu ala al-jabira yakunu ala jami'iha. Ẹ̀rí ọ̀kan nínú ẹ̀ mo ti sọ lẹ́ẹ̀kan, òun á fọwọ́ pa gbogbo ẹ̀ nítorí pé bàtà aláwọ̀ orí ẹ̀ nìkan la fọwọ́ pa. Ẹlẹ́kẹ̀rin òun náà ni wípé anna al-khufa yakunu fi mawdi'il qadamayn baynama al-jamira takunu fi ayyi mawdi'in min al-badan. Àmọ́ platini ó lè wà ní àyíkáyè lára, òun lè wà láyèkáyè lára, tó yá sí pé lápèjúwe ní sí ká sọ pé èèyàn ní problem ní ara báyìí tí wọ́n wá mọ gbogbo ara ẹ̀, òun ó lè wà láyèkáyè lára, òun ni ó ti yàtọ̀. Ẹlẹ́karùn-ún òun náà ni wípé anal masa alal khufayni yushtarat lahu tahara baynama al-masu ala al-jabira la yushtarat lahu tahara. Kò ní májẹ̀mú wípé túláàsì ẹni tí ó mọ plat ó gbọ́dọ̀ mọ kí wọ́n tó mọ́ fún, ó gbọ́dọ̀ mọ bẹ́nu mọ́tótó kó tó di pé wọ́n mọ́ fún, kìí ṣe túláàsì. Ìdí nìní tí ìfọwọ́pa tiẹ̀ tó fi yàtọ̀ sí bọ̀sí aláwọ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ó fẹ́ fọwọ́ pa láwàní, òun ní tiẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan pé láwàní tá ń wé àbí láwàní tá ń lò lóde ayé tá wà yìí, láwàní mi lóde ayé tá wà yìí kò yàtọ̀ sí fìlà, kò yàtọ̀ sí fìlà. Àwọn nǹkan wọ̀nyí Ìsìláàmù sì ṣe nítorí ìnira, ó fi gbé ìnira kò fún wa náà ló fi ṣe. Nítorí pé láwàní tí ń jẹ́ láwàní láyé àná nǹkan kẹ̀kẹ́ ni, wọ́n wé rìbìtì báyìí ni. Àwọn míì ó tún wé tí wọ́n wé mọ́ ìsàlẹ̀ ẹnu báyìí. Àwọn ọmọ wéríkó tó wé ẹnu, wọ́n wé mọ́ ìsàlẹ̀ ẹnu báyìí náà làwọn ẹlòmíì ó wé tí wọ́n. Bẹ́ẹ̀ sì ni ẹlòmíì òun tiẹ̀ láwàní orí nìkan péńpé ló fẹ́ wé. Àwọn láwàní tí wọ́n ń bẹ lóde òní kò ní wàhálà. Àwọn láwàní kan ní débi pé èèyàn lè gbé kó tí ó sì fi ọwọ́ fi pa orí, yóò dá padà, yóò tún wé láwàní ẹ̀ padà. Àmọ́ tó bá wá já sí pé láwàní tó mú tí ó mú nira lọ́wọ́ tó tí ó tóbi bíi tàwọn ọmọ kóńdòrò nígbà ní irú láwàní nì èèyàn lè fọwọ́ pa láti iwájú báyìí títí fi dé ìpàkọ́, yóò sì tún dá a padà gẹ́gẹ́ bí a ti máa ń ṣe. Àmọ́ ó gbọ́dọ̀ wá jẹ́ kí láwàní nì kó bo láwàní tó fẹ́ fọwọ́ pa nì, ó gbọ́dọ̀ jẹ́ kí láwàní nì kó bo gbogbo ibi tá a máa ń fọwọ́ pa lórí, ó gbọ́dọ̀ jẹ́ ó bò, tí í ṣe pé irun ìpàkọ́ a fẹ́ fà á láti iwájú dé pàkọ́, tí í ṣe pé ìpàkọ́ yóò wà ńlẹ̀, irun iwájú nìkan ni yóò fi láwàní ẹ̀ yóò fi bò. Ó gbọ́dọ̀ rí pé òun náà fi bo gbogbo àwọn ibi tí ó yẹ kí ó fi láwàní nì tí ó fi bò. Tó bá ti wá bò ó nígbà ní alhamdulillah, òun náà ó lè fọwọ́ pa. Nísìnyí a wá tẹ̀síwájú níbi àwọn tí máa ń ba àwọn májẹ̀mú, àwọn nǹkan kan tó já sí pé ìmọ̀ ń ba bàtà aláwọ̀ tá a wọ̀, yóò ba lílo ẹ̀jẹ̀, láwàní tá a wé yóò ba lílo ẹ̀jẹ̀, àwọn nǹkan tí máa ń bà jẹ́ òun la fẹ́ kà yìí tí mo ti sọ lẹ́ẹ̀kan tí ò lè ba plat jẹ́ fẹ́ni tó lo plat. Alákọ̀ọ́kọ́ òun ni ìzá hasala lahu shay'un mimma yujabul ghusl, nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ sí ní n tó já sí pé ó ti sọ ìwẹ̀ jánábà, ó sọ dọ̀rọ̀ yẹn fún ọyẹ wa báyìí. N tó ṣẹlẹ̀ sí ni ó ti sọ ìwẹ̀ jánábà, ó ti sọ dọ̀rọ̀ yẹn fún pé túláàsì ó gbọ́dọ̀ wẹ̀ jánábà, nítorí pé hadathu náà, ẹ̀gbin náà ó pín sí méjì.
Ọ̀tọ̀ ni hadathul al-asgar, asgar, ọ̀tọ̀ ni ẹ̀gbin tó kéré. Àwọn ẹ̀gbin tó kéré nì béèyàn bá ṣẹlẹ̀ sẹ́ni tí ó wọ bàtà aláwọ̀ lẹ́yìn ìgbà tó ti ní ìmọ́tótó, àbó wé láwàní lẹ́yìn ìgbà tó ti ní ìmọ́tótó, tó ti ṣàlùwàlá, tó wá dẹ́gbin kéèké nì, àwọn ẹ̀gbin kéèké nì, àwọn ti di lọ́wọ́, wọ́n ti di lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yọ bàtà nì, bàtà aláwọ̀ tó wọ̀ nì kò gbọ́dọ̀ yọ, bẹ́ẹ̀ sì ni bọ̀sẹ̀ tó wọ̀ kò gbọ́dọ̀ yọ, ó lè fọwọ́ pa, ó lè fọwọ́ pa láwàní, nítorí pé àwọn ẹ̀gbin tó dá, àwọn ẹ̀gbin kéèké ni. Ló fi já sí pé a rí nínú súnà ànábì fáwọn tí a gbọ́ pé ànábì tọ̀, lẹ́yìn ìgbà ànábì tọ̀ bùṣe, ó bómi, ó ṣàlùwàlá. Ìgbà tó ṣàlùwàlá tó dé àyè ibi tí ó ti tí bàtà aláwọ̀ ń bẹ, kọ́dà ọ̀kan náà àwọn sàhábà tí ń bẹ ní ẹ̀gbẹ́ ànábì lọ́dún ní nígbà tánábì ń ṣàlùwàlá, tánábì ti fọ gbogbo ohun tó fẹ́ fọ̀ tí débi pé ó ti fi ọwọ́ fi pa orí, ọwọ́ á rí pé ní tó kàn nísìnyí pé ànábì fẹ́ fọ ẹsẹ̀, ó fẹ́ yọ bàtà nì, ó fẹ́ yọ kó lẹ́sẹ̀ ànábì. Ànábì sọ fún pé filẹ̀, mo wọ̀ ọ́ lórí ìmọ́tótó ni, filẹ̀ mọ́ yọ nítorí pé mo wọ̀ ọ́ lórí ìmọ́tótó ni. Ìtọ̀ tí mo lọ́tọ̀ ni hadathul asgar ni, ẹ̀gbin kékeré ni, ẹ̀gbin kékeré ni kò ba ìmọ́tótó àkọ́kọ́ ni tí mo torí ẹ̀ wọ́ kò tí ì bàjẹ́, filẹ̀ ń fọwọ́ pa. Ànábì sì ṣe bẹ́ẹ̀, ó fọwọ́ pa. Àmọ́ tó bá wá já sí pé hadathul akbar, ẹ̀gbin ńlá náà lolúwa rẹ̀ dá tó ti wá wẹ jánábà, ó ti bàjẹ́. Torí pé kó tó wẹ jánábà, ó bọ́ bàtà, kó tó wẹ, bó wá jẹ́ bọ̀sẹ̀ náà ni, ó sà bọ́ bọ̀sẹ̀ kó tó wẹ jánábà, ó sì yọ láwàní ẹ̀ kó tó wẹ jánábà. Ẹ̀rí nígbà ni kó tó wẹ jánábà ni yajibu hal'ul khuffain, ọ̀rọ̀ yẹn ní fún ẹ pé kó bọ́ bàtà aláwọ̀ tó wọ̀, ọ̀rọ̀ yẹn ní fún ẹ kó bọ́ bọ̀sẹ̀ tó wọ̀, ọ̀rọ̀ yẹn ní fún ẹ kó bọ́ láwàní tó wọ̀, torí pé ẹ̀gbin tó dá ní ẹ̀gbin ńlá ni, ó sì gbọ́dọ̀ yanjú ẹ̀ lójú bí Ìsìlámù ti yanjú ẹ̀. Nígbà ní májẹ̀mú tó mú bàtà aláwọ̀ tàbí bọ̀sẹ̀ aláwọ̀ tó wọ̀ ni, májẹ̀mú ni ó bàjẹ́. Bá já sí pé tọlọ́jọ́ kan ló ṣe tẹ́lẹ̀ ni, ọjọ́ kan tó ṣe ni, ibi tó dé tó fi dẹ́gbin ńlá ó bàjẹ́ mẹ́. Bá já sí pàjò ló ń bẹ ni wọ́n náà ṣe tọlọ́jọ́ mẹ́ta tó fi wá dẹ́gbin ńlá, ibi tó bá dé tó fi ṣe nì tó fi dẹ́gbin ńlá nì, ibẹ̀ nì náà ó bàjẹ́ síbẹ̀. Ọ̀rì ẹlẹ́kejì òun náà ni ìzá khala al-khuf awil jawrab aw zahara ba'du mahall al-fard. Nígbà tó bá já sí pé ìwọ náà fúnra rẹ tó wọ bọ̀sẹ̀ àbó wọ bàtà aláwọ̀, ọ̀finú fẹ́dọ̀ fúnra rẹ, ọ̀dá ẹ̀gbin tó kéré, ọ̀dá ẹ̀gbin tó tóbi, àmọ́ òfinú fẹ́dọ̀ fúnra rẹ ló wá yọ bàtà aláwọ̀ ni, àbọ̀ yọ bọ̀sẹ̀, àbí wọn náà ló tú láwà níní. Nígbà ni májẹ̀mú ni ó ti já, ó tún lè bó ṣe bọ́ ni tó bọ́ kalẹ̀ ni, ó tún lè túwọ̀ padà mọ́, kó wá sọ wípé ó fẹ́ ṣàlùwàlá, kó wá fọwọ́ pa la. Ẹ̀rí fi ń já sí wípé nígbà tó o bá bọ́ fún rẹ, àkọ́kọ́ ẹ̀gbin ló bọ́ fún ẹ, ẹ̀gbin ńlá ló bọ́ fún ẹ, ọlọ́wọ́ ẹja nọ́mbà. Ẹlẹ́kejì, ìwọ náà ló finú fẹ́dọ̀ ó bọ́. Ọ̀rí àbí kó sì já sí wípé ọ̀bọ in tó ṣẹlẹ̀ ni pé bàtà tó wọ̀ ni, bóyá nǹkan kan ló ṣe ẹ́ lẹ́sẹ̀, ló wá mọ́wọ́ ló ń tì bọ̀ títí bàtà ni wá ṣí, ó wá lọlẹ̀, ó ṣí kò níbi ojúgun, níbi tí gbogbo ibi tó jẹ́ bí ọ̀rọ̀ yẹn àlùwàlá, bàtà ni wá ṣí kò mbẹ̀, ó ti fi àwọn ọ̀rọ̀ yẹn àlùwàlá ni ó ti fi hàn síta nígbà ni. Ẹ̀rí nígbà ni ó ti bọ́, torí pé nígbà tó bá ti wọ̀ ọ́, tó ti ń fọ, tó ṣàlọ́ alábùṣe tó wọ̀ ọ́ ni, kò tún lẹ́tọ̀ọ́ fún ẹ kó já sí pé àwọn ààyè tó jáyè ìmọ́tótó nì tí wọ́n ibi tó dúró sí ní kókósẹ̀ ẹnì Tún lẹ́tọ̀ọ́ kọ́kan kó hàn síta mọ́. Tó bá ṣe alábùṣe tó wọ́ sí báyìí, gbogbo ibi tí ó dé nì, gbogbo ibi tá a máa ń fọ̀ lẹ́sẹ̀ nì, ó gbọ́dọ̀ bo gbogbo bẹ̀ pátápátá, ọ̀kan ò tún gbọ́dọ̀ hàn síta mọ́. Tọ́kan bá ti hàn síta mẹ́, májẹ̀mú ni ó ti bọ́. Ẹ̀rí. Ẹlẹ́kẹta, òun náà ni wípé ìzán kọ̀dọ́t muddatul masih, òun náà ni pé àkókò tó fẹ́ lò nígbà tó bá gbogbo nǹkan ló lákòókò, àkókò tó fẹ́ fi lò ó, ìwọ tí o ṣe tojúmọ́. Ànábì sọ wípé almukimu, ẹni tí ń gbélé tí ò lọ bìkan tó fẹ́ jàǹfààní nì, torí pé ìkẹ́ ni, ìkẹ́ Islam ni, àǹfààní ni tó jẹ́ ti Islam. Nígbà tó já sí pé o fẹ́ lò ó, ìwọ tó ń bẹ nílé, àǹfààní tí Ìsìláàmù àbí súnà tó fi ilẹ̀ fún wọ, òun náà ni yawmun wa layla lilmukimi. Ìwọ tó ń bẹ nílé, ó jàǹfààní nì fúnjọ́ kan, ọ̀sán àti òru. Lápèjúwe, ó lò ó nígbà tí ó parí, nígbà tó fẹ́ ó ṣàlùwàlá àsùbá ló lò ó, ló fi sẹ́sẹ̀, yóò máa wà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ títí fi di àkókò tó ṣe nì, torí pé àkókò ọjọ́ kan òru kan òun náà ló gbé ọjọ́ ró. Ọjọ́ kan àtòru kan tó gbé ọjọ́ ró ní wákàtí 24 ló wà ń bẹ̀, 24 wákàtí ní bẹ̀m̀bẹ̀. Ó gbọ́dọ̀ lo gbogbo wákàtí 24 ní láàrin ọjọ́ kan, ó gbọ́dọ̀ lo wákàtí 24 ní. So àwọn ẹlòmíì máa ń ka ọjọ́ kan ní, wọ́n máa ń kà á fún àwọn ìrun tàǹkì. Ó lè mú àyílà, àsùbá, àyílà, alásàrì, magribi, ìṣá, ó rí bẹ́ẹ̀ yóò sọ pé ó ti parí. Láàkó parí hátà náfìlà òru lópin ìgbà tó, nítorí ọjọ́ kan yaumun wa layla, ọjọ́ kan àti òru lànàbí pé, ló fi já sí pé in tó dáa ni pé gbogbo ẹni tí ó bá fẹ́ lo àǹfààní nì tó fẹ́ lò ó, ó gbọ́dọ̀ gbìyànjú àkókò tó fẹ́ ṣe, aago tó fẹ́ ṣe, ó gbọ́dọ̀ mọ aago náà. Bó bá já sí pé aago 6 àárọ̀ ló ṣe ni, ó gbọ́dọ̀ mọ̀ pé aago 6 àárọ̀ ló ṣe. Báago 6 àárọ̀ ọjọ́ kejì bá ti lù gbọ́n báyìí, wákàtí 24 ó pènú ni, ó bàjẹ́. Gbogbo àwọn àkókò tí wọ́n ń bẹ láàrin wákàtí márùn-ún mẹ́rìnléní ogún, gbogbo àwọn àkókò tí ń bẹ láàrin yẹn ni àkókò tó lè máa lónìí. Ó fi máa ṣọ̀rọ̀ yàn, ó fi máa ṣe náfìlà, ó lè fi jí lóru kò fi yan náfìlà, torí pé òun bẹ, ó sì ń bẹnú àkókò ẹ. Àyàfi tí àkókò rẹ nì tó bá tán, tí 24 náà tí ẹni tí ń bẹ nílé tí súnà yọ̀ǹda fún, tí 24 náà tó bá lù, 24 ní bá ti tó báyìí nígbà ni yóò filẹ̀. Yọ bó bá fẹ́ bọ́bọ̀ sẹ́ni yọ bọ̀, bí ó sì bọ́ yọ mọ̀ pé àkókò tóun ó ti tán. Bó bá fẹ́ ṣàlọ́ aláàmíì lẹ́yìn ìgbà tí 24 bá ti tó ní, ajá sí pé yọ bọ́bọ̀ sẹ́ni, yóò tuntun àlùwàlá, ìyá ni yóò tuntun àlùwàlá ṣe, yóò tún ẹsẹ̀ ẹni, yóò tuntun fọ̀, nítorí pé wákàtí 24 lànàbí filẹ̀ ní súnà filẹ̀ fẹ́ni tó wá já sí pé ń bẹ nílé. Ẹnìkan lè máa bèèrè nísìnyí pé ẹni tí ó lè máa wò lọ́kàn rẹ̀ pé ẹni tí ń bẹ nílé nísìnyí, mo ń bẹ nílé ìmọ̀ pé mo fẹ́ rìn àjò, mo ti wá ṣe, mo ti ṣe, mo fẹ́ lò ó lójúmọ́ kan nísìnyí, àjò kan wọnú ẹ̀ fún mi lẹ́ẹ̀kan náà, mo lọ àjò, báwo mo fẹ́ ṣe gbà? Báwo lo fẹ́ ṣe gbà? Ó ti da alájò nú ni, ó ti dijọ́ mẹ́ta fún un. Nítorí pé n tí súnà sọ ni pé wa thalathatu ayyami bilayalihinna lil musafir, ẹni tí bá ń rìnrìn àjò òun tiẹ̀ ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta náà lòun ó ṣe pẹ̀lú tiẹ̀ tí ó fi lò ó. Ẹ̀rí, ọjọ́ mẹ́ta náà ni ó ṣe tóun ó fi lò tiẹ̀ tí kò ní sí.
Òun náà sì gbọ́dọ̀ mọ àkókò tó bẹ̀rẹ̀ ẹ̀. Ọjọ́ 3 ni lọ́dọ̀ wa, òun náà ń pè ní 72 heures lọ́dọ̀ eléyìnbó, 72 heures. Ó gbọ́dọ̀ wo àkókò wo ló bẹ̀rẹ̀. Ìwọ tó ń bẹ nínú àjò, ìwọ náà gbọ́dọ̀ wo tákòókò téèyàn bẹ̀rẹ̀ ẹ̀. Bákòókò náà bá ti tó, tó bá ti pé, àkókò tó bẹ̀rẹ̀ ẹ̀, ìwọ tó fẹ́ lo ojúmọ́, tó bá ti dijọ́ kejì, bákòókò náà bá ti pé, so bẹ̀rẹ̀ láago 6 àárọ̀, ìwọ tó ń bẹ lé, tágo 6 àárọ̀ ọjọ́ kejì ó bá ti tó báyìí, ó parí fún ọ nìní, mọ́jẹ̀mú ni ó ti bùṣe, ó tó lè lò mọ́. Ìwọ náà tó ń bẹ nílé, ìwọ náà tó rìnrìn àjò, ó fẹ́ lò ó fúnjọ́ 3, ìjọ́ 3 tó fẹ́ lò ó fún ni, ìwọ náà gbọ́dọ̀ máa kí àkókò. Ẹ má fi ìrun wákàtí márààrún òun kọ́ la fi ń mu. Àkókò tí èèyàn bá ṣe náà lèèyàn máa ń wò. Ó fi wá ka àkókò nì fún ọjọ́ 3, ó wá rí i pé àkókò báyìí òun ló pé. Bákòókò nì bó bá ti tó, batalat tahara, torí pé fa in tamat muddat al-masi ala al-khuffayn batalat tahara. Àkókò tí súnà fi ilẹ̀ wípé èèyàn fi ń fọwọ́ pa, bákòókò ní bá ti tó, ìmọ́tótó ní ó ti bàjẹ́. Yàní bàtà tó wọ̀ ní àkókò ẹ̀ ó ti tó, ìmọ́tótó tó ṣe tó fi wọ̀, ìmọ́tótó náà ó ti bàjẹ́. Ẹ̀rí, ìmọ́tótó ní ó ti bàjẹ́. Ẹ̀yìn àwọn nǹkan mẹ́ta tí èèyàn gbọ́dọ̀ ṣàkíyèsí tí ń ba ìmọ́tótó jẹ́, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta nù ni. Nígbà tó bá dẹ́gbin tó tóbi, nígbà tó bá já sí wípé ọbọ̀bọ̀sẹ́ni àkókò ọtí tó wọ́n náà ló bọ́ fún rẹ, àbí bọ̀sẹ́ni ọ̀dàlúmbì kan, àbí iná jó, àbí nǹkan kan, àyè kan nínú àwọn àyè ọ̀rọ̀ yẹn ó jáde, ó bàjẹ́. Ẹlẹ́kẹta òun náà ni pé kí àkókò tí o gbọ́dọ̀ fi ilẹ̀, àkókò tó gbọ́dọ̀ bàjẹ́, kákòókò náà tó. Bákòókò náà bá tó, ó ti bàjẹ́ nù ni. Ibi tí a dúró sínú ni. Gbogbo àwọn àlàyé tá a ṣe yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe àwa tá a gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Àwa náà tá a wí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ tá a wà yìí, tí wọ́n ń mójútó wa, tí wọ́n ń to gbogbo àwọn tẹ́ fi ń wò wá yìí, iṣẹ́ kan làwọn náà fi lẹ̀, wọ́n fi lélẹ̀ ni wọ́n wá ń jókòó síbi. Ọlọ́run mọ́ṣẹ́ bá wà pẹ̀lú wọn, iṣẹ́ ṣe wọn, Ọlọ́run bá fàlùbáríkà sí. Gbogbo ohun tí ń dùn wọ́n nú, Ọlọ́run má sọ̀kò bànújẹ́ sí. Èyí tí ń bà wọ́n nú jẹ́, Ọlọ́run bá wa sọ́ dìdùnnú mọ́ wọn lọ́wọ́. Ọlá títóbi iye ọmọ fáwọn náà, ọ̀pọ̀lọpọ̀ àfáà Ọlọ́run yàn nínú àwọn ọmọ wọn. Àwa náà tá ń wá, àtàwọn àfáà wa àti gbogbo àwa náà tá ń wá, Ọlọ́run fàlùbáríkà síṣẹ́ tá ń ṣe, kó sì fún wa lálàáfíà, torí àti máa lọ àti máa bọ̀ kò sí ẹlẹ́yìn àlàáfíà. Ọlọ́run ṣàlékún àlàáfíà ara wa. Àwọn ọmọ ìyá wa tí wọ́n gbélé yìí lẹ̀, àwọn bàbá wa aláìsèfù dín sàká àríkọ́ṣe, Ọlọ́run o, áùsìkí wọn Ọlọ́run jẹ́ ó pọ̀ jù báyìí lọ. Ọlọ́run jẹ́ áùsìkí wọn ó pọ̀ dáadáa. Ọlọ́run jẹ́ káùsìkí wọn ó pọ̀. Ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run jẹ́ fi kún àlùbáríkà wọn, kó wọn wá fi sínú òṣùwọ̀n ṣẹ́ eré àwọn òbí wọn lálùkìyámọ̀, jẹ́ káwọn òbí wọn mọ jàǹfààní ẹ̀. Ilé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná. Ìdàgbàsókè Ọlọ́run bá wa mú bá ilé iṣẹ́ náà. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá jókòó, tẹ́ ń wò wá ránṣẹ́ nílé, tẹ́ ń gbọ́ gbogbo ohun tá à ń ṣe, Ọlọ́run ò mọ́ṣẹ́ bá wa wà pẹ̀lú yín. Ẹ̀dùn ọkàn yín kò sẹ́ni tó lè bá yín gbọ́ àyàfọ́ Ọlọ́run. Ọlọ́run mọ́ṣẹ́ bá wa gbọ́ ẹ̀dùn ọkàn yín. Ọlá títóbi ànábì ní ọ̀dọ̀ Ọlọ́run. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.